Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo ti ẹ̀ gbọ́ nǹkan kan ni o, mo wá ní kí n fi sọ̀rọ̀ kí Ọlọ́run Ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Ká má fẹ́ ọ̀tá wa bí ọkọ. Wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ ní Nàìjíríà. I don't know how far it's true, but mo kàn ní kí n fi sọ̀rọ̀ ká lè kọbi ara sí. Wọ́n láwọn ọkùnrin kan ní Nàìjíríà, wọ́n á kóra wọn jọ tí àwọn pẹ̀lú ìyàwó wọn tó bá ti ní àjọṣepọ̀ àbí ìbálòpọ̀, wọ́n á máa record. Kì í ṣe pé nígbà kan náà, different houses, wọ́n á record ìyàwó wọn, ìyàwó wọn ò ní mọ̀ wọ́n record wọn. So tó bá ti record ẹ̀ tán, wọ́n ní group tó ń ṣe, wọ́n wá meet, wọ́n á wá wo gbogbo bó ṣe ṣe, wọ́n á tún wá jọ jíròrò pé ìwọ ò ṣe báyìí, ó yẹ kó ṣe báyìí. Wọ́n á tún padà, wọ́n á tún record míì. So wọ́n á wá edit ẹ̀, wọ́n á yọ kúrò àwọn tí wọ́n fẹ́, wọ́n á wá máa tà á fún àwọn tó ń ṣe porn movies, bóyá tí wọ́n produce porn movies, wọ́n á tà á fún wọn ní abroad. Wọ́n á ní kí n fi sọ̀rọ̀. Nǹkan tí ọkọ èèyàn bá fi lè máa record èèyàn, báwo ni lover àbí boyfriend yìí ò lè record yẹn? Torí ẹ ni mo ṣe máa ń sọ pé ìgbà míì ká má máa sneaky láti ṣe nǹkan. Ayé internet la wà yìí, kó kálukú wà careful. Tọkọ èèyàn bá lè máa record ìbálòpọ̀ èèyàn, báwo lára ìta? Ká wà careful. Wọ́n ní ìkan nínú àwọn ọmọ wọn ló wá kàn fi fóònù bàbá ẹ̀ ṣeré. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ ìsìn wọn bẹ, wọ́n mọ̀ jù wá lọ nípa internet ju àwa gangan lọ, because a lot of us, ìgbà tá à ń grow up, we didn't grow up with computer, so minimal la mọ̀, àfi tó bá jẹ́ pé a kàn fẹ́ mọ̀ or bóyá through iṣẹ́ tá à ń ṣe la ṣe tún mọ̀ wá more knowledgeable about computer, about other things, TikTok and different type of things. So ọmọ yẹn wá rí kinní yẹn ṣá, ó wá fi wọn màmá ẹ̀ pé, "Mom, isn't this you?" Pé kinní obìnrin wá embarrass, ó wá ní òun ní tòótọ́. Obìnrin yẹn kò ṣáà ṣe bẹ́ẹ̀ pé ó mọ̀. Ó wá go in deep, ó wá rí pé kì í ṣe òun nìkan, ó tún rí àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀ míì tí àwọn tapes yẹn, recording yẹn tó wá sọ́dọ̀ ọkọ òun. Bó ṣe bara jẹ́ nìyẹn. Wọ́n á ní kí n fi sọ̀rọ̀. Tí ọkọ tíyàn fẹ́ sílé tó bá lè ṣe bẹ́ẹ̀ yẹn fún yàn torí ìfẹ́ owó, because mi rò pé ó yẹ kí ebi pààyàn tó yẹn láti máa ṣe àìhòòhò ọkọ ẹ, àìhòòhò ìyàwó ẹ, àbí ìbálòpọ̀ ìyàwó ẹ. Àwọn ọkùnrin míì tẹ̀ tún máa ń ṣe táwọn pẹ̀lú ìyàwó wọn bá jà, kì í ṣe pé wọ́n tiẹ̀ ta videos yẹn, but wọ́n á máa threaten ẹ̀ pé tó bá fẹ́ àwọn padà, wọ́n máa send ẹ̀ káàkiri. Ẹni tí ẹ fẹ́ tó bímọ fún yín, Ọlọ́run má mú wa o, a kàn mọ́, because kò sí bá ṣe lè mọ̀nà. I don't know báwo ni ọ ṣe máa fẹ́ máa ṣọ́ ọkọ ẹ̀ kiri ilé pé ṣé ó ń record yàn, ọkọ tí yàn fẹ́. So ká kàn wà careful. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni. Maybe ẹ ti gbọ́ rí, because first time tèmi máa gbọ́ irú ẹ̀ sí ni ẹ pé ọkọ èèyàn tíyàn tún fẹ́, ó tún ta ìhòòhò yàn pẹ̀lú ìbálòpọ̀ tí ẹ jọ ṣe láàárín ara yín. Mo tẹ̀ máa ń gbọ́ tí obìnrin ní tó ṣẹ̀ ṣẹlẹ̀ tó fi ìhòòhò ẹ̀ ránṣẹ́ sí bóyá boyfriend. How far is true, I don't know. Wọ́n ní ìyàwó máa yẹn lórí fóònù ọkọ ẹ̀, ó dẹ̀ send ẹ̀ káàkiri, which I don't know. Mi ní sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, because nǹkan tí ò bá ṣojú yàn, kí wọ́n má sọ pé ó ṣẹlẹ̀, because ẹ̀ṣẹ̀ nìyẹn. But ká kàn wá careful. Nǹkan tí mo kàn fẹ́ fà yọ ní gbogbo nǹkan tá à ń sọ yìí. So ọkọ mi, ọkọ mi, Ọlọ́run má mú wa. Ìyàwó mi, ìyàwó mi, Ọlọ́run má mú wa. Àmọ́ bóyá àwọn obìnrin náà ń ṣe, tó ń ta ìbálòpọ̀ àwọn pẹ̀lú ọkọ wọn fún àwọn tó ń ṣe porn movies. Ọlọ́run ní mú gbogbo wa o, kò dẹ̀ ní fà wá sí ọwọ́ ẹ̀ tó máa mú wa. Peace out, area.